ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man walah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo tún kí ẹ̀yin olùgbọ́ mi lẹ́ẹ̀kan sí káàbọ̀ sí abala ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ghulam Ahmad. Arákùnrin yìí ó mà ju bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ṣe rò lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n tẹ̀lé gan náà wọ́n mọ kí ló jẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ wípé wọ́n tẹ̀lé ní tẹ̀lé inú rí wípé ànábì ní Màdí ń bọ̀. Ó dá arákùnrin sì sọ fún ayé pé òun ní Màdí náà pẹ̀lú àwọn ẹ̀rí kan tó dàpọ̀ mọ́ra wọn nínú Kùránì, nínú àdìsí, nínú àwọn kìtàbù ráàsì, nínú àwọn hẹ̀káyà àti ṣètọ́níyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó kàn jẹ́ gbogbo ẹ̀ pọ̀ làwọn náà bá gbàgbọ́ wípé a Màdí tá ànábì ní ó ń bọ̀ lélẹ̀. Mo sọ fún wa wípé kíjọ Ahmadiyya lọ mọ̀ pé tá a bá mọ́pọ̀ lọ tí ò bá jọ kọ̀ǹfọ̀, èèyàn máa jọ ẹ lẹ́ni, ẹ jẹ́ ó lọ. Ẹ wádìí, ẹ ṣe bí ẹni pé kì í ṣe ìjọ yín nìyẹn. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní wádìí. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ padà sínú tírà yín, ẹ ká ní tí wọ́n kọ́ ń pa yín. Èyí tó bá jẹ́ rọ́ńbẹ́ àbí kò bá jẹ́ òótọ́, ẹ má fi yẹn ṣàtakò wípé ńgbà tá ti lè rí irọ́ kan nú ọ̀rọ̀ ẹ̀, ajẹ́pà nígbà ọ̀rọ̀ ẹ̀ wọlé nìyẹn. Sáwọn aṣíwájú yín ò ń parọ́. Tí mo bá fẹ́ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ àwọn aṣíwájú yín, wọ́n máa mú wá fún ẹ̀yin náà, wọ́n máa rí wípé wọ́n á máa parọ́. Sọ̀tòrí náà ńkọ́, tẹ bá rí àṣìṣe nínú tẹ́nìkan náà àfa mùsùlùmí kọ nípa ìjọ Ahmadiyya, ẹ má torí ìyẹn kẹ́ da gbogbo ẹnu kẹ́ ní irọ́ náà máa ń pa. Ṣẹlẹ̀ mi máa farabalẹ̀ ka tírà yín, mi ò sọ pé irọ́ ni Ghulam Ahmad ń pa. Mò ń kà, mò ń tẹ̀síwájú náà, mò ń náwó, mò ń nára, mò ń ná àsìkò láti má parọ́. Tẹ́mi bá ní lọ́kàn pé ó máa ń parọ́, ẹ jẹ́ kí n kúkú wádìí ẹ̀, ṣé ó máa ń parọ́ àbí kò parọ́. Bó ṣe yẹ ká ṣe nìyẹn. Wọ́n tá bá ti ní lọ́kàn pé no no no, Ahmadiyya òun gan Islam, mi ò dẹ̀lẹ̀ gbọ́n tẹ́lómi bá fẹ́ sọ ń pa ẹ̀ mọ́. Ó dàbí pé a ti ń jìnnà sí ìmọ̀nà, a sì ń jìnnà sí àtúnṣe. Torí pé kò sẹ́ni kankan tó mọ nǹkan kan nínú gbogbo wa. Ọlọ́run ni onímọ̀, aláìmọ̀kan òun náà ni gbogbo àwọn ẹ̀dá. Torí náà nǹkan ẹjẹ́ ríra gẹ́gẹ́ bí aláìmọ̀kan tó fẹ́ kẹ́kọ̀ọ́. Mo sọ fún yín kí ló pilẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ Ahmadiyya bí tí mo bá délé ni. Òun náà ni pé ẹnìkan nínú àwọn Ahmadiyya ló ṣàtakò lórí ọ̀rọ̀ tí mo sọ pé mo níwọ̀n kí n kírun lẹ́yìn mùsùlùmí yòókù. Ó sì takò ọ̀rọ̀ náà, ó ní irọ́ ni mò ń pa. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ dàbí alárànjọ yẹn tí n bá rántí dáadáa, kì í ṣe pé mi ò tiẹ̀ tí ì máa sọ̀rọ̀ Ahmadiyya rárá ń gbà yẹn ní 2015. Mo wá wò pé ńgbà tá a sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ láàrin mi àti ẹ̀, ó ní mi ò ka ọ̀rọ̀ àwọn nínú àwọn ìwé àwọn. Mo ní bẹ́ẹ̀ ni lóòótọ́, mi ò sì ka, mi ò kàwé wọn rí lóòótọ́. Olóòpẹ̀ àkíyèsí mi sí pé gbogbo nǹkan sọ ń pa àwọn yẹn irọ́ ni. Ó dáa, bóyá irọ́ ni àbóyá kì í ṣe irọ́, ṣùgbọ́n máa lé kí ó ní mí. Ó dáa, jẹ́ kí n kówé Ahmadiyya jọ kí n máa wá kà kà á sùn, kà á jí, gbé lọ́sàn-án, gbé lóru, kí n lè fi máa bóyá irọ́ ni. Torí pé n tó pè ní irọ́ yìí ó fọ́n káyè, àwọn afáà ti ń sọ káàkiri àgbáńlá yìí, n tó bí gbogbo ìgbìyànjú tẹ̀ ń rí yìí nìyẹn o. Kọ́lọ̀ ń jẹ́ kó ṣe àlèhùnmá Muhammad sallallahu alaihi wa sallam láǹfààní. Ẹ máa yá mi nínú ẹ̀sìn Islam, ìjọ Ahmadiyya kì í ṣe ìjọ tí ẹ lè fojú kéré rárá. Yálà ní ti dáadáa ni o àbí níta ìdá yìí o, ọ̀nà wíyá bá gbà wò ó lọ́nà méjèèjì, ọ̀nà wíyá owó tẹ bá gbà wò ó, kì í ṣèjọ tó ṣe fojú kéré. Lọ́nà dáadáa tí mo sọ náà ni pé bóyá ìgbìyànjú nípa ìgbìyànjú tí wọ́n ń ṣe kò ṣe fojú kéré. Ìgbìyànjú yẹn tá bá wò ó pọ̀ láwọn abala míì, yóò tilẹ̀ já sí pé kì í ṣe àwọn nìkan, wọ́n á sì máa kílèmù ju tí wọ́n ṣe lọ. Ìyẹn náà ó sì dá àbùkù ní fún wọn. Ó dáa kí wọ́n jó lóòótọ́, kò dáa kí wọ́n sọ pé àwọn nìkan, gẹ́gẹ́ bí ń ṣe padà máa fún yín ní àwọn ẹ̀rí nínú àwọn ọ̀rọ̀ wọn. Ó dáa kí wọ́n sọ pé àwọn làwọn ṣe gbogbo orí ayé, àwọn làwọn jẹ́ káyé ó dà, ọ̀rọ̀kọ̀rọ̀ nìyẹn. So tá bá tún wò nídàkejì náà, ìjọ náà kì í ṣe ìjọ tí ó ṣe fojú kéré nílànà àbúrú àti ìgbàgbọ́. Àfi kí á mọ̀ alámọ̀bẹ́jú ká lè rí wọn tún ṣe, kì í ṣe láti lè jà abẹ́nìkan jà abẹ́nìkan fa wàhálà. Táwọn náà bá sì ń sọ̀rọ̀ títí wọn bá wa fa wàhálà nínú ìjọ tó wà peaceful ní ojú, òun náà níjọ Ahmadiyya. Bó tilẹ̀ já sí pé tẹ́ bá bá wọn dá àwọn àyè kan, ẹ gbà pé wọ́n wà peaceful, ṣùgbọ́n orin tó máa ń kọ ju orin àlàáfíà ó pọ̀ nú ọ̀rọ̀ wọn púpọ̀. Bó tilẹ̀ já sí pé nǹkan sọ yẹn ó yàtọ̀ fún tí ó wà láwọn àkọọ́lẹ̀ wọn. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, ẹ̀yin tẹ́ gbọ́ késẹ̀ ti Ahmadiyya, Hatred for All, Love for None àti Ànábì Elépè Ghulam Ahmad. Torí náà ńkọ́, ìjọ yìí kì í ṣe ìjọ kan tó ṣe é fojú kéré gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa.
Ẹ jẹ́ ká gbìyànjú ká rí i pé akẹ́kọ̀ọ́ nípa wọn, a sì mọ òkodoro tí wọ́n gbé dání. Anábì tí wọ́n tẹ̀lé Ghulam Ahmad, kò sí ní tí ò pé rẹ̀. Ó ní kò sírú nínú ọmọ ẹ̀dá yìí ni à, kódà kò sírú ẹ̀ débi pé ó tún ju àwọn ànábì Ọlọ́run kan lọ. Mi ò ní yé máa sọ àwọn ọ̀rọ̀ yẹn. Ẹ lọ gbọ́n àwọn kíṣẹ́ tìmí kẹ́ gbọ́ bí tí mo ti sọ. Ó yí ẹ̀yẹ àwọn ànábì Ọlọ́run, Ghulam Ahmad yí ẹ̀yẹ àwọn ànábì Ọlọ́run. Kódà kò ṣẹlá yí ẹ̀yẹ ànábì Adam alayhi salatu wassalam, bá bá gbogbo wa lápapọ̀. Mo dẹ̀ throw question yẹn sí bóyá Dr. Tìmẹ́yìn lẹ́ni tó lo nọ́mbà yẹn wọlé pẹ̀lú wa ní group discussing Ahmadiyya, bóyá òun ni bóyá lòmíì ni mi ò mọ̀, ṣùgbọ́n yóò dáa kó fèsì ọ̀rọ̀ yẹn, bóyá wọ́n tiẹ̀ sọ nǹkan kan tí a ò mọ̀ nípa ọ̀rọ̀ yẹn. Ghulam Ahmad sọ pé gbogbo ntọ́lọ̀ fún Ádámù ló fún òun. Láwọn ibì kan ó ní bọ́lọ́run ṣe tọ́ Ádámù fún rẹ̀ tó já sí pé gbogbo ìmọ̀ Ádámù ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Òun Ghulam náà ò láfà nínú ọmọ ẹ̀dá ènìyàn, gbogbo ìmọ̀ òun ọ̀dọ̀ Ọlọ́run ló ti gbé gbogbo ẹ̀ wá. Àpọ́nlé ni ẹ̀fà anabi Adam. Ó lè ṣù yẹyẹ anabi Adam alayhi salatu wassalam, ó wọ́ jáde kúrò ní àlìjánná. Nípasẹ̀ òun Ghulam Ahmad, òun ó kó àwọn èèyàn wọnú àlìjánná, dá wọn padà sí àlìjánná. Ẹ̀yìn màyàwá ní ẹ̀sìn Islam. Ṣé mo sọ fún wa pé aburú kan ṣoṣo tá a bá mẹ́ńṣẹ̀ nípa ìjọ Ahmadiyya, ó ti tó láti dà wọn wọ̀nyí náà pé bàbá ńlá kèfèrí ni, kèfèrí kékeré kẹ, kèfèrí tó ní agbára tó níṣẹ́ dà òun náà ni. Torí pé àwọn èèyàn yẹ̀yẹ́ anábì Ọlọ́run, kọ́dọ̀ òun gan náà sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí pé ẹnìkan kì í mẹ́nu àbùkù bá wọn ẹni Ọlọ́run, àfi kó jẹ́ pé èèyàn yẹ̀yẹ́ ẹni àná lónítọ̀hún yẹn. Ghulam Ahmad sọ bẹ́ẹ̀, mo sì máa ń kà fún wa tí n bá karú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sí nǹkan tí mo fi ń pamọ́. Ẹ gbọ́ kẹsẹ̀tì Ghulam Ahmad, anábì elépè, ẹ gbọ́, mo mú àwọn ọ̀rọ̀ yẹn wá gẹ́gẹ́ bí ẹ̀rí pé òun náà sọ àwọn ọ̀rọ̀ báyìí báyìí pé ẹnìkan kì í mẹ́nu àbùkù pa àwọn ẹni Ọlọ́run àfẹ́ni òfò. Ó dá sáwá lẹ́ni òfò nísìnyí. Ghulam Ahmad ó yí ẹ̀yẹ́ ànábì Yusuf, ó yí ẹ̀yẹ́ ànábì Isa alayhi salatu wassalam, yẹn ti ẹ̀ pọ̀. Ẹgbọ́n àwọn kíṣẹ́ tí mo ti dárúkọ ẹ̀ fún yín tẹ́lẹ̀. Ó yí ẹ̀yẹ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, aṣíwájú gbogbo àwọn ànábì Ọlọ́run, aṣíwájú gbogbo ọmọ ànábì Adam. Kò sí, kò fẹ́ sẹ́ni tí ò fún ní títí ẹ̀ nínú gbogbo ànábì Ọlọ́run. Lọ́gbọ́n àwọn kíṣẹ́ tí insha Allah ta'ala kí má tún máa sọ àsọtún sọ. Òun gan fúnra ẹ̀ gan tó ń ti bẹ́ẹ̀. Ìjọ yìí dídá ṣe ní dákẹ́ lórí ẹ̀ ni pé ìjọ Ahmadiyya ò rí gbogbo mùsùlùmí yòókù ní mùsùlùmí. Wọ́n lè máa kílèmù rú ẹ̀, ó yani lẹ́nu púpọ̀ pé tá a bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ wọn, ìrí ìsọ tí wọ́n ń sọ, á máa sọ bí ẹni pé wọ́n máa ń tó wà nùjíra wọn. Àbí kẹ́ wọ́n ní àwọn àfipamọ́ kan, àwọn ìròrí kan ti gba tírénì débi pé ẹ ṣáà má jẹ́wọ́. Intense náà ni ẹ sọ pé àpẹ nìkan kan kèfèrí, ká wá fún wọn ní 50 pages nínú tíra wọn, wọ́n ó takú sórí pé àwọn òpẹ nìkan kan kèfèrí. Ó ṣe ní láàánú gan, kódà tó fi dórí àwọn tó jẹ́ tá a rò pé táwọn èèyàn lè pè lóní mímọ̀ láàrin wọn, wọn á takú tì yín lọ́rùn pé àwọn òpẹ nìkan kan kèfèrí. Ṣáwà là ń ṣe tíra ká ni àbí kèfèrí yẹn ó jẹ́ ṣàhádà tí wọ́n ń pínlé wọn lọ́wọ́ ní skul àbí nílé kéwú, tẹ́ pé àákan fún yín ní ṣàhádà pé ẹ ti di káfíìn ní àmì ní pé ẹ ti kúrò ní ẹ̀sìn Islam. What do you mean? What do you mean? Ẹ gbé wa ń kèfèrí. Bóyá tí bá tún ya abẹ̀yẹn gbà mí insha Allah ta'ala, gbogbo ìsọkúsọ tó máa ń sọ lábala yẹn, màá tó clarify ẹ̀, màá clear gbogbo ìsọkúsọ yẹn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá lọ gbọ́ késẹ̀ tì mí, Ahmadiyya sọ wípé kèfèrí ní gbogbo mùsùlùmí, insha Allah ta'ala ẹ̀rí nǹkan dìmú ń bẹ̀ wípé gbogbo rọ́tàn papá àwọn òpẹ́ nìkan kan kèfèrí yẹn, àwọn gbà pé àwọn mùsùlùmí yòókù wípé mùsùlùmí ni wọ́n, irọ́ ni wọ́n ń pa.
Ohun tí a fi ṣe àdìrò ọ̀rọ̀ wa lónìí jẹ́ ìbéèrè kan tí ó máa ń sábà wá láti ọ̀dọ̀ ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam tí nínú ìjọ Mùsùlùmí Ahmadiyya.
Ohun tí ẹ gbọ́ tán yẹn, òun náà ni ohun Dr. Saheed Olúrótìmí Tìmẹ́yìn. A rí wípé nínú ọ̀rọ̀ yẹn nísìn, ohun tó pe àwọn mùsùlùmí òun náà ni pé ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, àjùjọ wà nínú Islam náà ni ohun tó ń gbìyànjú láti sọ fún wa nìyẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí n tẹ́ ẹ ti gbọ́, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ gbọ́ késẹ̀tì Ahmadiyya sọ wípé kèfèrí ní gbogbo mùsùlùmí, ǹjẹ́ ọ̀rọ̀ yẹn jọra wọn? Ǹjẹ́ n tóun sọ yẹn pé gbogbo wa jọ wà ní Islam náà ni ẹ̀ di kèfèrí, ǹjọ́ jọ ohun tí Ghulam Ahmad tó jẹ́ olùdásílẹ̀ ìjọ yẹn sọ? Ẹ tún gbọ́ mi.
Ànábì wa Muhammad sallam tí ẹ̀ wá sọ̀rọ̀, ó wá ní Imam Mahdi máa wá, ó wá gbàgbọ́ ò gbàgbọ́ ọ̀rọ̀ ní ìnìyẹn, ṣùgbọ́n nígbàgbọ́ pé olùdásílẹ̀ ìjọ Mùsùlùmí Ahmadiyya òun náà ni Imam Mahdi alayhi salam. Èmi gbàgbọ́ bẹ́ẹ̀.
Tí wọn ò bá gbàgbọ́, kò sí wàhálà. Ní èsì nígbàgbọ́ pé yẹn sọ ẹ́ di kèfèrí. Kálukú máa ṣe kéèké iwájú Ọlọ́run. Tó bá sì dijọ́ àjẹ́ǹde, tọ́lọ́run bá ní kí ló dé tó ṣe gbàgbọ́, èmi náà ṣàlàyé tèmi. Mi ò mọ̀ rí tẹ́lẹ̀, Muhammad ló júwe ẹ̀ fún mi, mo sì rí bí Muhammad ṣe júwe ẹ̀, mo sì gbàgbọ́.
Ọ̀rọ̀ míì tún nìyẹn, a rí wípé ó ní àìgbà fún Ghulam Ahmad kò sọ àwa mùsùlùmí di kèfèrí. Ìbéèrè ni pé ṣé nínú Jama'atul Khilafa òun náà ni Dr. Saheed Tìmẹ́yìn wà, àbí Jama'atul Fitna? Ẹ gbọ́, aljama'atul Islamiyatul Ahmadiyya tó jẹ́ onáńpẹ̀ ní Jama'atul Khilafa, tó jẹ́ sí pé àwọn àrọ́mọdọ́mọ Ghulam Ahmad ló ń jẹ́ khalifa, òun ní main body ìjọ Ahmadiyya lágbàáyé. Ṣé ara wọn ni Dr. Tìmẹ́yìn ṣe? Tó bá jẹ́ pé ara wọn ni, n tó ń sọ yàtọ̀ fún tí wọ́n ń sọ, torí pé ìgbàgbọ́ tí wọ́n ní pé kèfèrí ni àwọn mùsùlùmí. Ó sì kú òní lọ mẹ́rin ọ̀rọ̀ yẹn wá, ọ̀rọ̀ ti kọjá lórí ẹ̀, a ó tún máa sọ àsọtúnsọ lórí ẹ̀ nígbà míì. Tó bá yá sí pé ara àwọn ìtàn pè ní Jama'atul Fitna, òun náà ni aljama'atul Islamiyatu Lahoriya àbí aljama'atul Ahmadiyatu Lahoriya, àwọn àtibáwọn Muhammad Ali Lahori, àwọn tí wọ́n tẹ̀lé Muhammad Ali ní Lahore ní ilẹ̀ India lọ́hùn. Tó bá jẹ́ pé ara wọn ní Dr. Tìmẹ́yìn ṣe, ẹ̀yẹn kó mẹ́rin wà, mi ò sì rí wípé ó fi rẹ̀ tì sọ́dọ̀ wọn. Ara àwọn ìjọ Ahmadiyya tó jẹ́ ìjọ ìpìlẹ̀, òun náà la màá mà. Ṣé ìgbàgbọ́ wípé gbogbo wa náà wà ní mùsùlùmí, ìjọ ṣe déédéé tí Ghulam Ahmad ń sọ? Dókítà, ṣé nífàkù ní ká pẹ̀lú yìí? Nífàkù ń bá dà kúfúrí, ṣé yẹn a tún máa fi nífàkù kú kúfúrú bí? Ẹ̀yin màyá mi nínú ẹ̀sìn Islam káàkiri wọ̀ àgbáńlá yìí, torí irú àwọn ọ̀rọ̀ báyìí, òun náà ni ò ní jẹ́ kí a dákẹ́, kí wọ́n má bàa fi òru gba ìbùkún lọ́wọ́ àwọn mùsùlùmí, àwọn ọmọ ìyá wa káàkiri àgbáńlá yìí. Ẹ jẹ́ kí a tètè tẹ̀síwájú. Ghulam Ahmad ń tó pe rẹ̀ ẹ̀kọ́ làwọn ọmọlẹ́yìn ẹ̀ ń pè, ohun tó sọ òun kọ́ ni wọ́n ń sọ. Bó tilẹ̀ já sí pé àwọn irọ́ yìí náà kì í ṣe tuntun, ó ti wà látàná wa ni. Èyí tí a fẹ́ mú gbọ́ ní abala yìí, òun náà ní ká tó tẹ̀síwájú nínú ìgbésí ayé Ghulam Ahmad, ẹni tó ní òun òkú síbì kan nínú tírà Nuzulul Masih page 202. Ó ń sọ ń bẹ̀ wípé ó ní ẹ̀yin èèyàn ṣe lójú ni, kí ló tẹ̀ ń sọ pé òpùrọ́ lòun? Fala yastati'u ahadun. Ó ní kò sẹ́ni náà ilal yawm, láti ànáwá, ó ní títí dè níyì, wa qad balagtu minal umri 65 aman takriban. Ó lóun ti wọ 65 nísìnyí ìgbà tóun sọ̀rọ̀ yìí, òun ti fẹ́ pé ọmọ 65, ọmọ ọdún 65, ìyẹn ni pé 65. Sawa'un qasi awidani min al-unsuri fi hayati sabiqa ala aibin min ayyi naw'in. Ó lẹ́wọ̀ gbèsè ayé tóun ti ń ṣe bọ̀ láàrin yìí, ṣe báàrin bíi ni wọ́n bí òun náà bí òun sí, ṣe báàrin yìí lòun wà, àwọn jọ dàgbà ni. Ta ló tó bẹ́ẹ̀ tó lè mú àbùkù ẹyọ kan jáde báyìí nínú ìgbésí ayé òun, bó ti wù kí àbùkù náà kéré mọ́, èyí yòówó lè jẹ́ nínú àbùkù. Ẹ̀yin ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam, Ghulam Ahmad ṣe pé kílèmù ju ti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ń pè lọ. Ẹ lè bá àwọn aládìyà sọ̀rọ̀ kan ní èèyàn ní ìṣèlú èèyàn ní Ghulam Ahmad ó lè ṣe kinní kan. Wọ́n tó máa sọ fún yín pé èèyàn ni ó lè ní àṣìṣe, lápèjọ bóyá fi contradictions ẹ̀ hàn wọ́n, wọ́n á padà dàrú mọ́ yín lójú, torí pé wọ́n gba training bí wọ́n ṣe ń jiyàn láti defend aburú tí wọ́n ń tẹ̀lé. Ẹ wá sọ fún ẹnì kan fún yín ní mistake mẹ́rin àbí márùn, kódà ẹni méjì mẹ́ta péré tí Ghulam Ahmad ṣe, ẹ̀rí pé wọ́n ní rí mu wa, wọ́n dẹ̀ sọ pé èèyàn ni, èèyàn níbi báwo, èèyàn nílẹ̀ ní ká tẹ̀lé lórí gbogbo ohun tó sọ. Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní a gbọ́dọ̀ tẹ̀lé Ghulam Ahmad lórí gbogbo ọ̀rọ̀ tó bá sọ kéèyàn tó lè jẹ́ Ahmadiyya gidi, ìyẹn ní pé kó tó lè jẹ́ mùsùlùmí gidi, tó bá tẹ̀lé Quran, tó tẹ̀lé Hadith, á wá tẹ̀lé gbogbo ẹ̀kọ́ Imam Mahdi tí í ṣe Ghulam Ahmad. Ṣé yẹn náà wàá bá mu bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yàn máa yá wa nínú ẹ̀sìn Islam, ìjọjọ́ra wọn. Ghulam Ahmad ní kásá wo ẹni bá lè mú àbùkù jáde nínú gbèsè ayé wọn. Ẹni tó sọrú eléyìí, báwo la ni wọ́n ṣe ní kóbò? Irọ́ pọ̀ nínú gbèsè ayé, àbùkù pọ̀ nínú gbèsè ayé, ó tún wá ń challenge àlè mọ̀ pé ta lẹni náà tó lè mú àbùkù jáde nínú gbèsè ayé wọn. Ẹ wo tíra Nuzul al-Masih page 202. Bákan náà nínú tíra Tazkiratu Shahadatayn, tẹ́ bá wọ ọwọ́ bẹ̀rẹ̀ níbi tán nọ́mbà tápè ní bá arfu bá lọ́wọ́ bẹ̀rẹ̀, ó lóun ò parọ́ rí, ó ní kò sí irọ́, ó ní irọ́ kọ́ lòun mú wá, kò sì sí irọ́ nínú gbèsè ayé òun. Bákan náà ẹ kà á bẹ̀ nínú Kashful Ghita page 32. Ẹ tún wo tíra Nuzulul Masih, tíra Nuzulu al-Masih page 1.
Péjì alákọ̀ọ́kọ́ nínú tíra yẹn, ibẹ̀ ló tiẹ̀ ti bẹ̀rẹ̀. Òun náà sọ fún wa bó ṣe burú tó kíyàn máa pààrọ̀. Ó ní wala hayata mal'unatan misla hayatil kadhibi wa zur. Ó ní kò sí ìgbésí ayé tí fi yé ìgbésí ayé burúkú, ìgbésí ayé ìbínú Ọlọ́run tọ́lọ̀ ń bínú sí tó tó gbésí ayé kéèyàn máa pààrọ̀, kéèyàn sì máa fi nǹkan pamọ́ fáwọn èèyàn, ìyẹn ni pé kó máa fòtítọ́ pamọ́, kó máa wá jẹ́rìí èké. Ó ní kò sí gbèsè ayé tó burú tó bẹ́ẹ̀. Ó dáa, ṣáà wá bá rọ́nù gbèsè ayé Ghulam Ahmad rárá. Afa Gulam sọ fún wa, àbí anabi Gulam ni a ó máa sọ, àbí kẹ́ Prophet Gulam? Ẹ jẹ́ ká máa lo Prophet Gulam, torí pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ nísìn, ọ̀rọ̀ owó ni, ọ̀rọ̀ àṣírí owó Ahmadiyya. Bẹ́ẹ̀ ni, ńbo ni Gulam Ahmad ti rówó? Ṣé tálíkà ni àbólówó? Tó bá jó lówó, ńbo ló ti rí? Báwo ló ṣe kó ọ̀rọ̀ jọ? Báwo ni wọ́n ṣe náà? Òun lè ta fẹ́ mú gbọ́ lábalẹ̀ ìta dé yìí, ọ̀rọ̀ sì kì í bẹ̀. Ẹ jẹ́ ká máa bá a bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Nínú tíra Nurul Haqq, page 192, Ghulam ní bóun bá tiẹ̀ wá ṣe àṣìṣe, Ọlọ́run kì í fi òun lẹ̀ lórí àṣìṣe. Kò ń ṣe mistake báyìí láàrin tíjú yájú díjú yájú, lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run máa ti correct òun. Mo sọ pé àwọn òrírò eléyìí rí inú ẹ̀dá Ọlọ́run, àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀ yẹn, torí pé Allah subhanahu wa ta'ala ló máa àsìkò tó yẹ kó correct ẹrú ẹ̀ tó bá ṣàṣìṣe. Tó bá sì rán màlẹ́kà, iye àsìkò tọ́lọ̀ máa fẹ́ kó débi tí yóò ti ṣàtúnṣe, òun náà ni ó débẹ̀. Èwo ni tijú yajú? Ẹni kò lè mọ̀ kó ṣe mistake ńgbà yẹn. Àwa wo náà òwe Ghulam Ahmad, arígbó ṣe àwọn mistake mi, mistake ló pé o, òun ló pè ní mistake fún wa. Ó ṣe mistake mi ìfodidi ọdún bíi 12 sí 13. Lápèjúwe, ìgbàgbọ́ wípé Jésù ò tí ì kú, ó ń padà bọ̀ wáyé. Ghulam Ahmad ní níbẹ̀rẹ̀ pé Ànábì Isa alayhi salatu wasalam kò tí ì kú, ó ń padà bọ̀ wá sílé ayé fún bí ọdún 12 sí 13. Nígbà tó padà yá, ó ní ìgbàgbọ́ burúkú ni ẹbọ, ẹbọ, gbàgbọ́ ẹbọ, ẹbọ tó tóbi òun náà ni kéèyàn nígbàgbọ́ pé Ìsá ọmọ Mariam ò tí ì kú, ó sì ń padà bọ̀ wáyé. Ànábì ẹlẹ́bọ, ẹ̀rẹ́ tó ń ṣe ẹbọ kó tó dà nábì. Ghulam Ahmad ni o tí èyí ìlà rí mú gbọ́ o. Ó dá ẹni tó ní Ọlọ́run máa ń tóun ṣe láàrin kóun dijú kóun yájú, ń bo lọ́lọ́run ẹ fi sí fún iye ọdún yìí? Àbí kẹ́ ẹ̀ láwọn àsìkò kan lọ́lọ́run tún ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í tún ṣe, torí pé kó tó kọ Nurul Haqq ló ti kọ, ló ti ní àwọn ìgbàgbọ́ eléyìí tí mo sọ yẹn, ìgbàgbọ́ nípa àìkú Ànábì Ìsá alayhi salatu wassalam. Ṣe Ọlọ́run fi sílẹ̀ tẹ́lẹ̀? Nígbà tó padà yẹ wá bẹ̀rẹ̀ sí ní correct ẹ̀. Ọlọ́run ẹ̀ ti wá jáfáfá ju tẹ́lẹ̀ lọ, kò ń tètè ń rí ni. Inna lillahi wa inna ilayhi raji'un. Tó irú èèyàn báyìí, òun náà ni àfa Ghulam Ahmad tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ o. Gulam tó sọ fún wa láì máa yà yín nu tíra ẹ̀. Ẹ wo tíra Tazkira, ó ní wa ma yantiqu anil hawa. Ó ní gbogbo tó ń sọ, ọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá. Gbogbo tó ń tẹnu òun jáde, ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala òun ló ń ti ń wá. Kí ló fà á? Torí pé ànábì Ọlọ́run ló pe rẹ̀. Ó túmọ̀ sí pé gbogbo àwọn ọ̀rọ̀ tó bá ń sọ, ọ̀dọ̀ Allah ló ti ń wá. Ẹ bó ṣe wí nìyẹn, tó pe rẹ̀ nìyẹn. Ó ní gbogbo tó ń bá sọ, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ó ní gbogbo tíra tó ń kọ pẹ̀lú èdè Lárúbáwá, ìlhàmù látọ̀dọ̀ Ọlọ́run, ìrànlọ́wọ́ Ọlọ́run ló ń fi kọ́. Yẹn ni pé tẹ bá rí mistake náà, bó jẹ́gi náà jẹ́gi sọ́rfù, ta ló jẹ́gi yẹn yẹn yá mi? Yàrá ẹ̀ṣẹ̀ ló jẹ́. Káwọn má pé Allah ló jẹ́, Allah ń jẹ́gi. Yàrá ẹ̀ṣẹ̀ Ọlọ́run Ghulam Ahmad òun náà ló jẹ́gi ń bẹ̀, torí pé ìgbàgbọ́ ẹ̀ òun náà ni pé ànábì Ọlọ́run lòun. Nígbà tó ń sì lè jẹ́ ànábì Ọlọ́run yẹn, Ọlọ́run ò ní fi òun lẹ̀, yóò máa tún wọn ṣe. Báwọn ànábì Ọlọ́run ò ṣe kí ń ṣe ń tó kù díẹ̀ kàtó, kò sí ìwà tó kù díẹ̀ kàtó nínú ìgbésí ayé òun Ghulam Ahmad. Òun nìkan wá kọ́ ló sọ bẹ́ẹ̀, àwọn ọmọlẹ́yìn ẹ̀ náà gbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tún tẹ́tí gbọ́rọ̀ yìí.
Abdul Imam Mahdi alayhi salam sọ fún wa pé gbogbo al-anbiya kulluhum ma'sumun, gbogbo àwọn ànábì Ọlọ́run ọba láti fọ láti ni wọ́n mọ́ ni wọ́n yán kọ̀ọ̀kan, Ọlọ́run ọba gangan dáàbò bò wọ́n níbi ẹ̀ṣẹ̀.
Ọ̀rọ̀ náà lẹ́gbọ́n yẹn. Dr. Saheed Tìmẹ́yìn sọ wípé àwọn ànábì Ọlọ́run dáàbò bò wọ́n kúrò níbi ẹ̀ṣẹ̀, ẹni pé Ghulam Ahmad ò ní ẹ̀ṣẹ̀ bó tilẹ̀ wù kí ó kéré ma, torí pé òun náà ànábì Ọlọ́run ni. Ànábì Ọlọ́run á padà máa sọ̀rọ̀ yẹn insha Allahu ta'ala lẹ́kùnrẹ́rẹ́, torí pé wọn kì í pè ní ànábì Ghulam Ahmad ní ò jẹ́ kí á mọ̀, ní ò jẹ́ kí mùsùlùmí ní ìtara tó yẹ kí wọ́n ní lórí nǹkan pè ní Ahmadiyya. Ṣùgbọ́n torí ká má bàa ṣàbòsí fún wọn, ká sì má jẹ́ kí wọ́n fi èrúgbà bùkún lọ́wọ́ wa, ìdí nìyẹn táwa ṣe ń tú tíra wọn láti lè sọ tó wà ń bẹ̀ fún wa. Ó ní Ọlọ́run dáàbò bo Ghulam Ahmad torí pé ànábì ni, kúrò níbi gbogbo ẹ̀ṣẹ̀. Tó bá sì ṣe mistake, òun náà ti claim fún rẹ̀ nínú Nurul Haqq page 192 wípé láàrin kádìjú káyájú, Ọlọ́run ti sáré correct òun.
Ọlọ́run ti tún un ṣe. Torí náà ńkọ́, ẹ lè wo òun níwò àwọn ẹ̀dá èèyàn yòókù, sọ̀kẹ́ wá fòun jọ àwọn ọmọnìyàn yòókù. Yàtọ̀ fẹ́ẹ̀ tí Dr. Tìmẹ́yìn yìí sọ, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà sọ ní tó jọ bẹ́ẹ̀ náà. Níbo? Nínú ìtàn èyí tí ọmọ Ghulam Ahmad fúnra ẹ̀ gan kọ, òun ní nípa bàbá ẹ̀. Èwo náà àwọn ọmọ ẹ̀? Òun náà ní Bashiru Ahmad tó kọ tírà Siratul Mahdi. Nínú Siratul Mahdi yìí, ẹ lọ síbi narration number 179. Kí ló ń sọ ń bẹ̀? Ó ròyìn bàbá ẹ̀ fún wa. Ó ní bàbá àwọn àkùdàbí àwọn èèyàn yòókù. Ẹ dákun, ẹ jẹ́ á gbọ́ kí ló sọ. Ó ní ẹlọmọ ó ní idafatan ila dhalika ista'ridu sírata hayatil masihil maw'ud. Yàtọ̀ fáwọn ọ̀rọ̀ tó ń ti ń bá bọ̀, ṣẹlẹ̀ àwọn ọ̀rọ̀ tó ti ń bá bọ̀ yẹn, mo fi pamọ́ dìgbà tí a ó padà síbẹ̀, insha Allahu ta'ala. Ṣùgbọ́n mi ò ní kankan ṣe mẹ́ o. Kẹ́nìkan bá sọ pé mò ń mú ọ̀rọ̀, mò ń fi àwọn ọ̀rọ̀ kan sílẹ̀, ìyẹn kọ́ ni mo fẹ́ lò. Ẹni bá lọ síbi ọ̀rọ̀ yẹn yóò rí i pé ọ̀rọ̀ tí ẹni yìí ń bá bọ̀, mo ti sọ̀rọ̀ kọjá lọ ń bẹ̀rí, ṣùgbọ́n àti ìsọlẹ́kùnrẹ́rẹ́ a ṣe ń padà bọ̀ ń bẹ̀, insha Allahu ta'ala. Ṣùgbọ́n kí ni mo tajú kan rí inú ọ̀rọ̀ tí mo ṣe fẹ́ kà ó ní pé ọmọ yìí náà gbé bàbá ẹ̀, ó gbé Ghulam Ahmadu sí ipò àwọn ànábì Ọlọ́run, ó gbé kọjá gbogbo àwọn ọmọ ẹ̀dá ènìyàn yòókù. Kódà gan, ó ṣeé ṣe gan ká tún sọ wípé bóyá ó gbé ga ju gbogbo àwọn ànábì Ọlọ́run yòókù lọ. Kí ló sọ ń pa bàbá ẹ̀? Ó ní ista'ridu sírata hayatil masih al-maw'ud. Ó ní ẹ̀ka tàn gbèsè ayé Ghulam Ahmad láti bẹ̀rẹ̀ títí dé parí. Ẹ wò ó, ẹ̀ka ẹ gbọ́ yé. Thumma qulu mura'ina al-insafa hal yumkinu an yunsaba ilayhi alayhi salam shay'un min ragabati nafsi. Ó ní tẹ́ bá kàtàn gbèsè ayé Ghulam Ahmad, ẹ wá sọ fún wa, ṣé ẹnìkan gbọ́dọ̀ fi kùdìẹ̀kudiẹ tó máa ń wà nínú ọkàn àwọn èèyàn yòókù, á gbọ́dọ̀ fi ròyìn Ghulam Ahmad nígbà tẹ́ kàtàn gbèsè ayé ẹ̀tẹ́yìn náà ti rí? Ẹ ti rí pé ìtàn gbèsè ayé ẹ̀ nasi'atun la shiyata fiha, gẹ́gẹ́ bí ìbára tí Jabadiya ń lò lórí ọ̀rọ̀ kan nínú sáìtì wọn lórí al-Mawqi' al-Arabi rasmi. Wọn ní hayatu ẹni tó gbọ́dọ̀ jẹ́ ànábì Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ hayatu tó tí ó jẹ́ hayatu nasi'a la shiyata fiha, kò ní lálébù, kò ní lábà wọn. Ìyẹn ni pé Ghulam Ahmad kò lábà wọn, kò lálébù, ìgbésí ayé ẹ̀ kan gá òun ló má kò tiẹ̀ ní àbùkù kankan. Òun náà ni wọ́n ń sọ ẹ̀rí pé mò ń fún wa láwọn ẹ̀rí oríṣiríṣi ní ká lè mọ̀ pé ẹni tá a fẹ́ sọ̀rọ̀ ń pa abẹ́ni tá a ti ń sọ̀rọ̀ ń pa yìí kì í ṣèyàn lásán bíi títí wa. Torí náà nǹkan ẹ̀yìn yẹn ṣọ́ ara yín o. Ẹ má rò pé bẹ́ẹ̀ ń ṣe rí ni Ghulam Ahmad rí. Ọmọ ẹ̀ ló sọ̀rọ̀ yìí. Ó ní Ghulam Ahmad, àwọn èrò tó máa ń wà lọ́kàn àwọn ẹ̀dá yòókù kò sí lẹ́mìí títí ẹ̀, kò ní rọ̀gàbátù nafsi, bí kéèyàn lójú kòkòrò owó, bí kéèyàn wò pé ọmọbìnrin tó pupa yìí mo fẹ́ fẹ́, gbogbo orú àwọn tá à ń pè ní rọ̀gàbátù nafsi bẹ́ẹ̀ yẹn kò sí lọ́kàn Ghulam Ahmad. Yẹn pé ó má kànga ni, kò ní àwọn èrò tó kú díẹ̀ ká tó bó ti wù kó lè mọ, kò sínú ọkàn ẹ̀. Ọmọ yìí tẹ̀síwájú, ó ń dìfẹ́ǹdì bàbá ẹ̀. Kí lọ́mọ òbá kálẹ̀ ṣíṣe ò bá gbé bí ò bá ṣe légbò. Ó ní amal aduwwu al-aari min al-aqli wal-mu'anidi al-'ama. Ó ní ẹ̀rọ ta, ó ní bí bàbá àwọn ṣe rí lòun sọ yẹn, bàbá àwọn ó yàtọ̀ fáwọn èèyàn yòókù, kò ní àbùkù o. Ó ní ṣe wá ráwọn ọ̀tá ní títí wọn tó já sí wípé ọ̀tá tí ò ní làákàyè, ẹ wo ẹgbólóhùn amal aduwwu al-aari min al-aqli, ṣùgbọ́n ọ̀tá tí ò ní làákàyè rárá. Ó ní ṣe rí ọ̀tá tí ò ní làákàyè bó ti wù kó lè kiri ma, wal mu'anidu al-'ama, àtàlájà ń gbilẹ̀ èèyàn tó jẹ́ pé ojú ẹ̀ ti fọ́, kò fẹ́ ròótọ́, fala ilaja lahu indana, ó láàwọ̀ olóògùn tá a lè ṣe fóńtọ̀ òun yẹn o. Bí bàbá ti rí la sọ yìí o, pé wòlíì ni, ẹni Ọlọ́run ní, ká tó yajú díjú báyìí lọ́lọ́run correct ẹ̀. Tó bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó, bóyá kò tiẹ̀ tí ì ṣeré lẹ́gàn tọ́lọ́run fi correct ẹ̀. Wallahu al-musta'an. Walakin alladhi yamliku shay'an min al-insaf aw min al-aqli wal-insaf la budda an yusallima anna as-sirata at-tayyibata lil-masih al-maw'ud alayhi salam وأخلاقه العظيمة تتضمن ردا كافيا على الظن بأنه كان خادعا للرغبات النفسانية. Ó ní ẹni bá kàtàn gbèsè ayé Ghulam Ahmad, ó ló ti tó láti lè jẹ́ kó ń tàn yẹn mọ̀ pé Ghulam Ahmad ò ní àwọn kínníkínní kankan nù ọkàn ayé ẹ̀ ṣe ló mọ kánga bí ìtàwọn màlẹ́kà ẹ̀ la ya'suna Allaha ma amarahum, òun kò níbi tó kù sí ti tiẹ̀, ó yàtọ̀ fáwọn èèyàn yòókù. Ó ní ṣùgbọ́n ẹni tó rí ẹ̀ ò bá pé, tó já sí pé ọ̀tá burúkú ló jẹ́ sí Ghulam Ahmad, irú wọn ni ó máa sọ àwọn àbùkù Ghulam Ahmad jáde. Irú èyí tèmi ń sọ yìí tẹ́yìn náà ń gbọ́ yẹn, tí inú yín sì ń dùn sí tẹ́ gbà wọlé, torí pé ẹ lọ gbé yẹ̀wò, ẹ rí pé ní tí mò ń sọ bó ṣe rí nìyẹn lóòótọ́. Ìwé kan ní mo lò yìí o, Siratul Mahdi náà ń porúkọ ẹ̀. Ta ló kọ? Ọmọ Ghulam Ahmad gangan fún rẹ̀, Bashir Ahmad.
Bashir Ahmad, kì í ṣe Bashiruddin Mahmud Ahmad. Èyí tí mo dárúkọ kẹ́yìn yìí, òun ni khalifa àwọn ẹlẹ́ẹ̀kejì. Torí náà orúkọ yẹn má jẹ́ ká dà pọ̀, torí àwọn àfa kan máa ń dà pọ̀ náà àfa wa. Ẹ jẹ́ ká kíyèsí gbogbo níta bá fẹ́ sọ nípa ìjọ Ahmadiyya, ẹ jẹ́ ká rí pa ṣe tàwùsí ìkọ̀ ẹ̀ dáadáa, ká rí pé bó ṣe rí náà là ṣe sọ. Ẹ̀yin tẹ́ bá sì gbọ́ ọ̀rọ̀ mi, tẹ́ bá rí àṣìṣe ẹ pè mí sákìyèsí. Almuslimu mir'atun li akhi. Ẹ jẹ́ kí á rí na fúnra wa, kí n lè mọ ibi tí mo kù sí, n ó sì ṣàtúnṣe insha Allahu ta'ala. Kọ́lọ̀ jẹ́ kí àtúnṣe tá à ń ṣe fún àwọn Ahmadiyya, kọ́lọ̀ jẹ́ kó wúlò fún wa. Bákan náà, nínú ìwé yìí náà, ìwé Siratul Mahdi ti Bashiru Ahmad, tẹ́ bá lọ wo story number 284 nínú ẹ̀, ọmọ Ghulam ń sọ nípa ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn. Máa padà máa mẹ́nu kan ìṣẹ̀lẹ̀ yẹn tó bá padà yẹn insha Allahu ta'ala. Ṣùgbọ́n inú ìbára tí mo fẹ́ lò nú ọ̀rọ̀ yẹn, òun náà ni wípé mo sọ fún wa, gbogbo àtàbá mú ọ̀rọ̀ jáde báyìí, kò túmọ̀ sí pé a gé ọ̀rọ̀. Ẹ rí i pé níta mú jáde yẹn, ìtumọ̀ ẹ̀ náà la fún a ní gbọ́dọ̀ àgbọ́dọ̀ máa ka péjì méjì mẹ́ta torí pé a fẹ́ lo sàtà kan nínú ọ̀rọ̀. Torí náà nǹkan kí Ahmadiyya má sàpamọ́ sí abẹ́ yẹn. Kí lèmi fẹ́ lò ń bẹ̀? Ẹ jẹ́ ká gbọ́ ìbára yìí. Ó ní inna anbiya Allahi ta'ala yumassiluna namuzajan aliyan lil mahabbati wal ihsan wal muru'a. Ó láwọn ànábì Ọlọ́run, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀, Ghulam Ahmad wá hùwà kan. Ó wá ní ṣẹ̀rá àwọn ànábì Ọlọ́run bí wọ́n ṣe rí nìyẹn. Àwòkọ́ṣe tó ní agbára ni wọ́n nípa ká nífẹ̀ẹ́ gbogbo èèyàn, ká sì ní wàárí, ká sì jọmọlúwàbí. Ọ̀dọ̀ àwọn ànábì Ọlọ́run ló parí sí. Kama annahum yakununa mazharan li sifati Allahi listighna. Bákan náà, àwọn ànábì Ọlọ́run tá a yí wọ̀nyí, wọ́n á máa yá jẹ́ ní orúkọ Ọlọ́run tí í ṣe alghaniyu, yẹn ni pé wọ́n ń rọrọ̀ kó lọ́dọ̀ gbogbo ẹ̀dá. Mo lérò pé ẹ ti gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa nísìn. Ghulam Ahmad wọ́n ló rọrọ̀ kó lọ́dọ̀ gbogbo ẹ̀dá. Bẹ́ẹ̀ sì ni Allah subhanahu wa ta'ala sọ fún wa wípé wallahu al-ghaniyyu wa antumul fuqara. Ẹ̀yin èèyàn, ẹ̀yin nílò nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan mi ọ̀dọ̀ èèyàn lẹ́ẹ̀tì lọ béèrè ẹ̀, torí pé èèyàn ló ní nǹkan yẹn, Ọlọ́run sì fún yín ní ìgbà láàyè láti lọ béèrè lọ́dọ̀ ẹ̀. Èwo wá ní kéèyàn máa sọ pé òun jẹ́ al-mustaghni? Àbẹ́ẹ̀rí nísìn, ó ní àwọn ànábì Ọlọ́run yẹn. Ghulam Ahmad ló fẹ́ ròyìn o, bá ti ṣe lọ́pọ̀lọpọ̀ gbà nìyẹn. Tí Ahmadiyya bá ń sọ̀rọ̀ nínú àwọn tíra wọn, wọn a máa lo Ghulam Ahmad gẹ́gẹ́ bí àpèjúwe fún àwọn ànábì Ọlọ́run. Wọ́n ní ìròyìn àwọn ànábì Ọlọ́run yẹn, torí pé ìkan nínú àwọn ànábì Ọlọ́run yẹn lòun náà ṣe. Sẹ́gbọ́dọ̀ wá sọ fún wa pé Ghulam Ahmad kì í ṣe ànábì? Ó mófin wá, kò mófin wá, ṣé yẹn la fẹ́ jẹ ni? Ànábì ní àbí kì í ṣe ànábì? Mo lẹ́tí múdẹ̀ lílẹ̀ wá. Tẹ́ bá ń sọ̀rọ̀, kí ló tẹ́ ń fi ń wí àwọn ànábì tó mófin wá? Nígbà bá jásí pé ànábì tí ò mófin wá lòun yẹn, kí ló tẹ́ ń fi ń wọn àwọn ànábì tó mófin wá? Kí ló tẹ́ fi ń jọ Musa? Àbẹ́rẹ́ rí nǹkan bẹ́yẹn. Kí ló tẹ́ fi ń jọ ànábì Musa? Kí ló tẹ́ fi ń jọ ànábì Muhammad sallallahu alaihi wasallam? Ẹ sì ní ànábì tí ò mófin wá lòun. Ẹ sì sọ àwọn ọ̀rọ̀ kan, ẹ wá ní ó fi jọ àwọn ànábì Ọlọ́run ni. A padà máa tẹ̀síwájú lábala yẹn insha Allahu ta'ala. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ẹ̀yọ́ màyá mi ní ẹ̀sìn Islam, ohun tí a fẹ́ gbéyẹ̀wò lábala yìí, ó gba kí n kọ́kọ́ ti àwọn ọ̀rọ̀ wọ̀nyí síwájú náà. Ó ṣe pàtàkì púpọ̀, torí pé tá a bá ṣe bẹ́ẹ̀ náà la fi gbọ́ àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí. Nínú ìwé kan yìí náà, ẹ lọ sí story number 266. Wọ́n sọ ń bẹ̀ wípé ọmọ Ghulam Ahmad gbà wá wípé Ghulam Ahmad máa ń sọ wípé uhibbu kathiran ulaika alladhina yaqduna hayatahum fi hadhihi dunya bibasatatin mutanahiya. Ghulam ní òun nífẹ̀ẹ́ àwọn tó òun nífẹ̀ẹ́ sí jù láyé òun làwọn tó jásí pé wọ́n lò gbèsè ayé wọn, wọn à lò pẹ̀lú kólekóle, wọ́n mú ayé yìí ní kékeré púpọ̀, ayé yìí ò tó nǹkan kan lójú wọn, ìgbésí ayé pẹ̀lẹ́pẹ̀lẹ́ òun náà ni wọ́n ń ṣe. Àwọn tó òun nífẹ̀ẹ́ sí jù nìyẹn. Ó dẹ̀ ẹ̀yọ́ màyá mi ní ẹ̀sìn Islam, ǹjẹ́ Ghulam Ahmad náà jẹ́ kan náà àwọn tí wọ́n mú ayé yìí ní kólekóle, fẹ́ pé ayé wọn gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ báyìí ni? Ẹ máa bá mi ká lọ. Mo ṣì wà nínú ìwé yìí bákan náà, ìwé Siratul Mahdi, ìtàgbésí ayé Ghulam Ahmad, mujalladi 2 ni tó tóbi dáadáa, tí Bashir Ahmad kọ, ọmọ Ghulam Ahmad. Ẹ lọ sí story number 257. Kí ló ń sọ ń bẹ̀ níparí story yẹn? Ó ní kánà hadaratuhu yu'akkidu ala al-akhlaqi kathiran. Ó ní Ghulam Ahmad máa ń sọ̀rọ̀ ìwà dáadáa púpọ̀ gan, yá ó dà kíyàn níwà. Wa min bayni al-akhlaqi kana yurakkizu ala al-mahabbati wat-tawadu'i wal-hulmi wal-hilmi wal-rifqi was-sabri wa muwasati khalqillah. Gbogbo ní ìran wa tó dáa tí mo kà á lẹ́yìn ní Ghulam Ahmad máa ń pè àwọn sí ká nífẹ̀ẹ́ àwọn ẹ̀dá Ọlọ́run, ká ṣẹ̀dẹ̀ fáwọn èèyàn, ká ní sùúrù, ká ní tẹríba, ká ní faradà, ká fẹ́ràn àwọn ọmọnìyàn. Wa kana yakrahu takabbura. Ghulam Ahmad kórìíra mọ́tòmọ́tò, wal-qaswa wal-qaswata al-qalbiyya, ó kórìíra kọ́kàn yẹn lé, Wàṣídàtà wal khushuna, ó kórìíra kéèyàn ṣáà lé kó máa lé máwọn èèyàn nú ọ̀rọ̀ láti nú ìwà. Ghulam Ahmad hate ẹ̀ gan. Ẹ máa yá mi ní Islam, ẹ̀yin tí ẹ bá ti gbọ́ náà kíṣẹ̀ tí mo kà síwájú fún yín yẹn, mo lérò pé ẹ ti máa bí ọ̀rọ̀ yìí bó ṣe jìnnà sóòótọ́ tó nínú ìgbésí ayé Ghulam Ahmad. Ó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀dá ènìyàn, ó ní tẹríba, ó ní sùúrù, ó ní gbogbo nǹkan pè ní ìwà dáadáa. Kódà débi pé wọ́n ròyìn ẹnu tíra As-Siratul Mutahhara tí Mustapha Sabit kọ, wọ́n ní Ghulam Ahmad, wọ́n ní ṣe ló ṣe déédéé ọ̀rọ̀ Anabi sallallahu alaihi wasallam tó sọ wípé kana khuluquhu khuluqi, wọ́n ní khuluquhu khuluqi, ìwà ẹ̀ náà ni wà mí. Yẹn pé bá Anabi ti rí gẹ́lẹ́, òun náà ni Ghulam Ahmad náà ṣe. Bóun náà ṣe máa ń kílèmọ̀ pé òun ò fi ibì kankan yàtọ̀ fún Anabi Muhammad sallallahu alaihi wasallam. Abẹ́ẹ̀ tó ń jiyàn ni. Tẹ bá gbọ́ ọ̀rọ̀ kan, ẹ máa béèrè pé mo lè rí ẹwà ẹni tó bá ṣì ń dáùtù ẹ̀. Insha Allah ta'ala yóò rí gbọ́, yóò sì rí gbà ibi tí ọ̀rọ̀ yẹn bá wà nínú àwọn àkọọ́lẹ̀ Ghulam Ahmad. Ṣe rí ròyìn tó mẹ́ẹ̀ká fún nísìn pé Ghulam Ahmad ó nífẹ̀ẹ́ wà dáadáa púpọ̀. Ẹ̀yin ẹ lọ gbọ́ àwọn kíṣẹ̀tì yẹn, ẹ lọ gbọ́ èyí tí mo pè ní Anabi Elépè Ghulam Ahmad 1 to 7. Bákan náà ẹ gbọ́ Ghulam Ahmad shamelessness 1 to 3. Ẹ gbọ́ Ahmadiyya hatred for all, love for none. A rí wípé nǹkan sọ ó jìnnà gan. Ìjọ Ahmadiyya àní dákẹ́ lórí gbogbo nǹkan sọ ní tìtorí wípé tẹkfíìrù kú nù tíra yín, gbogbo àlùmọ̀ Muhammad sallallahu alaihi wasallam lẹ pè ní olórí burúkú, lẹ pè ní ẹni ìbínú Ọlọ́run, lẹ́ni wọn ó lẹ́tọ̀ọ́ sí ìyà Ọlọ́run torí pé wọn nígbàgbọ́ nù Ghulam Ahmad. Sẹ́yìn tẹ̀ní ìbá ń parọ́, àwọn àkọọ́lẹ̀ yín tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tí yóò ṣe yí padà kò parọ́ o. Torí náà nǹkan ẹni kí ẹ lọ túnú yín rò, kí ẹ tètè kóra yín jáde kó nu ìjọ tó já sí wípé irọ́ náà fi ń ṣe ìbádà ti tiwọn. Mélòó ni mo ti mú jáde ní ọ̀rọ̀ wọn nísì tó jẹ́rọ́, ó pọ̀ lọ́pọ̀ yanturu. Ọmọ yìí ò tí ì dúró, ó tẹ̀síwájú nínú ìgbésí ayé bàbá ẹ̀. Ó ní bàbá òun, in fact, gbogbo nǹkan pè ní wàrí ló pé sí ìgbésí ayé bàbá náà. Ó ní káàná yunaffiru mina tana'umi wa taraf. Ó ní Ghulam Ahmad ó kórìíra kéèyàn máa gbádùn, kéèyàn máa yínú ọlá, kéèyàn máa fara yọlá, kéèyàn nífẹ̀ẹ́ owó, kó fara yọlá, kó máa ṣayé gbẹdẹmukẹ. Á ó ní kò láìkẹ, ó sì máa ń kọ̀ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé ẹ jìnnà sí gbogbo orú bẹ́ẹ̀, ẹ máa ṣègbésí ayé tó gbèsè ayé àwọn ànábì Ọlọ́run, àní máa jẹun púpọ̀, àní máa jẹ adìẹ, àní máa jẹ ìrẹsì, àní máa jẹ gbogbo nǹkan yẹn, a máa jẹ àwọn búgan, àwọn búrẹ́dì tó ti ṣe kinní kan. Ṣé gbèsè ayé àwọn ànábì Ọlọ́run nìyẹn? Ó ní káwọn èèyàn jìnnà sí ìmáa farayọ́lá, ìmáa wọṣọ tó pọ̀. Wa yuhibbul basatata wa badhal judi. Ghulam sì máa tọrẹ, ó sì fẹ́ simplicity, ó nífẹ̀ẹ́ simplicity púpọ̀. Yẹn pé kéèyàn mú gbèsè ayé ní rọrùn, gbogbo nǹkan kó mú ní rọrùn, kó má jẹ́ kí nǹkan kan ó tiẹ̀ pàtàkì lójú ẹ̀dá bí alára nínú gbèsè ayé yìí. Ṣé irú ẹ̀dá tí Ghulam Ahmad jẹ́ lélẹ́yìí, ẹ̀yàn máa yá mi lẹ́sìn Islam? Sábà tó wo tíra Safinatu Nuhin, tíra Safinatu Nuhin, sábà lọ sí page 99 nínú tíra yẹn, Ghulam Ahmad sọ ń bẹ̀, ń bá wọn lọ́balọ́ba, àwọn olówó, àwọn aláṣẹ, ń bá wọn sọ̀rọ̀. Ó ní ayyuhal wulatu wal muluku wal asriya, ẹ̀rẹ́ yẹn ọlọ́rọ̀, ẹ̀yin apàṣẹ, ẹ̀yin lọ́balọ́ba. Qalilun minkum man yakhsha Allaha wa yakunu sadiqan fi jami'i subulihi. Ó ní díẹ̀ nínú yín ló máa ń níbẹ̀rù Ọlọ́run, díẹ̀ nínú yín òun náà ní bẹ̀rù Ọlọ́run, díẹ̀ nínú yín ní ṣòótọ́ nínú àwọn ìgbésí ayé tẹ̀ ṣe. Bákan náà, tẹ́ bá wo page 100, ó ní ẹ̀yin, ó ní inna aishatal bazk, ẹ̀rí gbèsè ayé kéèyàn máa jẹ púpọ̀, kó máa mu púpọ̀, kó ní kókó ọ̀rọ̀ jọ. Al-mufritu aishatun nàmà inna aishatal bazkhi al-mufriti, ẹ̀rí gbèsè ayé kéèyàn máa yọ ọmọ rárá nú ọlá, kó máa yí nú owó. Aishatun mal'unatun, gbèsè ayé tọ́lọ̀ ń bínú sí ni, gbèsè ayé tí Ọlọ́run ṣe kí ni tó bínú sí wa. Inna aishata su'il khuluqi wal jafa'il mufriti aishatun mal'una. Bẹ́ẹ̀ sì ni gbèsè ayé kéèyàn máa ní ìwà, kéèyàn máa lé máwọn ẹ̀dá Ọlọ́run, ìgbésí ayé tí Ọlọ́run bínú sí òun náà ni. Kí ni Ghulam sọ ń bì? Ó ń pè àwọn èèyàn síbi wípé kí wọ́n ṣayé ìjẹ́jẹ́, kí wọ́n máa ṣègbésí ayé gbẹdẹmukẹ, kí wọ́n máa ṣègbésí ayé gbẹdẹmukẹ. Ìyẹn náà ni pé kí wọ́n mú ayé níwọ̀nba, kí wọ́n má sọ lé ayé di ibi tá a ti jẹ, tá a ti mu. Ṣé bẹ́ẹ̀ sì ni ayé ṣe simple lọ́dọ̀ Ghulam Ahmad tó? Ṣé bó ti rí òun náà ni ó ṣe sọ yẹn pé ayé yìí gbọ́dọ̀ kéré púpọ̀ lójú èèyàn, kéèyàn ní ìgbáradì nínú ọba tó ṣẹ̀dá ẹ̀? Ẹ jẹ́ ká wo àkọsílẹ̀ kan Muhammad Ali kọ sínú ìkan nínú àwọn ìwé ẹ̀ tó pè ní The Founder of the Ahmadiyya Movement, ní page 7 bẹ́ẹ̀.
Bákan náà, a ó tún rí inú Ruhani Khazain, volume 13, page 194. Kí ló wà ń bẹ̀? Ghulam Ahmad sọ yìí pé ó ní, "When I received the revelation foretelling the death of my father," ìgbà tó ń gbọ́ làbárì pé ìgbà tó ń gbà nù ìmísí, òun rí ìmísí bóyá lójú oorun àbí kẹ́ lójú ayé ni màlẹ́kà ti mú ròyìn wá bá pé bàbá yìí ó kú láìpẹ́ yìí o. Ó ní, "Human weakness made me think that since some of our sources of the income of our family would cease with my father's death, we might be put in trouble." Ó ní níjọ́mọ nìyẹn bá gbé òun ló ń bá ní tí bàbá yìí báyìí kú báyìí láìpẹ́ yìí, ọ̀nà jẹ́ ọ̀pọ̀ nínú ọ̀nà tá à ń gbà jẹ, tá à ń gbà mu yóò di, bàbá yóò ti gbọ́dọ̀ kú nísìn. Ìyẹn ni wípé n tó kọ́ sọ sórí ẹ̀mí ẹ̀ gbàrà tó gba revelation látọ̀dọ̀ Ọlọ́run ẹ̀ pé bàbá yìí ó kú láìpẹ́, òun náà ni pé níbo láti máa wá jẹ, níbo láti máa mú, níbo lówó ti máa wọlé. Sọ́mọ olóṣì ní Ghulam Ahmad ní àbọ̀mọ́ ọlọ́rọ̀? Ẹ má gbàgbé ọ̀rọ̀ tá a yanjú lọ́wọ́ báyìí, òun náà ni àṣírí owó Ghulam Ahmad. Ṣólówó ni àbọ̀lọ́rọ̀? Ṣérú àwọn tó ń sọ fún wa nípa mímú ayé ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí, ṣíṣe ayé ní bíntín, rírí ayé ní bíntín, ṣé bóun náà ṣe rí nìyẹn? Ọ̀kan lẹ́gbọ́n yẹn, ohun tó kọ́kọ́ sọ sórí ẹ̀mí ẹ̀, ó gba revelation látọ̀dọ̀ Ọlọ́run ẹ̀ wípé bàbá ẹ̀ ó kú láìpẹ́ yìí, tó kọ́ wá sọ́kàn ẹ̀, òun náà ní ìbẹ̀rù bójú wípé tí bàbá yìí bá wá kú, níbo lówó máa gbà wọlé, kí lá máa jẹ, kí lá máa mu? Ànábì Ọlọ́run yẹn o, àbí ẹni tí yóò di ànábì Ọlọ́run lọ́la, òun náà ni tàwákùlù ẹ̀, reliance on Allah, ìgbáralé Ọlọ́run lọ́dọ̀ ẹ̀, sífùrù ní zero. Àbí ń bo ní ìgbáralé Ọlọ́run wà lọ́dọ̀ Ghulam Ahmad? Kí tiẹ̀ ní èjì ẹ̀ gan nígbà tí bàbá ẹ̀ kú? A ó máa tẹ̀síwájú nígbà míì, insha Allahu ta'ala. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.